أبنائكم الذين من أصلابكم.
Ìyàwó ọmọ rẹ, ọmọ tó bí fúnra rẹ, ó wá fẹ́ ìyàwó.
Ìyàwó.
Ẹ gbọ́.
Àgbọ́yìísà.
Ó ti wọlé tọ̀ o, kì í wọlé tọ̀ o, ó di èèwọ̀ fún ọ.
Ọ̀ gbọ́dọ̀ débẹ̀.
Fún bàbá, ò gbọ́dọ̀ débẹ̀.
Legally and
Legally and illegally. Ó ti wọlé tọ̀ o, kì í wọlé tọ̀ o, ò gbọ́dọ̀ débẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọmọ náà ò gbọ́dọ̀ débi tí bàbá, ó wọlé tọ̀ o, kò wọlé tọ̀ o. Ó ti yé báwọn. Irú èyí ń dé èèwọ̀ fún ọ láti débẹ̀. Ó di 12. Ẹlẹ́ẹ̀kẹtàlá, bayna al-ukhtayn.
الأختين إلا ما قد سلف.
Àti kẹ́ ẹ kó ọmọ àyá méjì sínú lélẹ̀ kan náà. Sáyé kan yìí ni àbẹ́gbọ́n àtàbúrò, ó wá fẹ́ ẹ̀gbọ́n, kọ̀pẹ́ o tún pàdé àbúrò tó lọ́fẹ́ òun náà, o tún so ìgbòun náà. Àtẹ̀gbọ́n àtàbúrò tán jọ ọmọ àyá kan náà, wọ́n wà nulẹ̀. Kọ́dà ọmọ ẹ̀gbọ́n, ọ̀gbọ́, ọmọ ẹ̀gbọ́n rẹ̀ ó kùtù ni, o ti yé báwọn.
Naam. Àgbọ́yé.
Ọmọ àbúrò ni, o gbọ́dọ̀ kó àwọn méjèèjì sínú lélẹ̀ kan náà.
Masha Allah.
Allahu Akbar.
Akramakumullah.
O ti yé báwọn.
Àgbọ́yé sá.
Àbí ọmọ ẹ̀gbọ́n kì í sọ, ọmọ bàbá ni ń wí. Ó kùtù ni, kì í sọ ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò ni sọ. O lè fẹ́ ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò.
Nínú ṣẹ̀ríà.
Nínú sẹ̀ríà.
Akramakumullah.
O lè fẹ́ ọmọ ẹ̀gbọ́n, kó o sì fẹ́ ọmọ àbúrò. Ó kùtù tí ń sọ ni pé ọmọ ìyá kan náà, bàbá kan náà.
Akramakumullah.
Àbọ̀mọ bàbá kan náà tí kìí ṣe ìyá kan náà, àbọ̀mọ ìyá kan náà tí kìí ṣe bàbá kan náà, èyí ò ní wí.
Masha Allah.
Òun ni ókùtù. Ẹ yẹn tó ń sọ fún ọ.
Àgbọ́yé sá.
Ọmọ ìyá kan náà, bàbá kan náà.
Ọ̀ gbọ́dọ̀ fẹ́ wọn.
Ọmọ bàbá kan náà tí kìí ṣe ìyá kan náà.
Ọ̀ gbọ́dọ̀ fẹ́ wọn.
Ọmọ ìyá kan náà tí kìí ṣe bàbá kan náà.
Ọ̀ gbọ́dọ̀ kó wọn sílé pọ̀ lẹ́ẹ̀kan náà.
Lẹ́ẹ̀kan náà. Àmọ́ o lè fẹ́ ọmọ ẹ̀gbọ́n, o lè fẹ́ ọmọ àbúrò.
إلا ما قد
Ibi tẹ́ ti mọ̀ pé gbogbo mẹ́tẹ̀ẹ̀ta látàkà yìí, àwọn alábáwá ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, Ọlọ́run ilá máa ń kọ́ ní sàláfà. Èyí tẹ́ ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun ẹ fi máa wo bẹ́ẹ̀ bá tún dárú ẹ̀wẹ́ jìyà.
إن الله كان غفورا رحيما.
Ọlọ́run ọba àforíjì ni, ọba olùkẹ́ni ni. Gbogbo tẹ́ ẹ ṣe wọn yọ̀ǹda rẹ̀ fún yín, àmì ẹ má tún ṣerú ẹ̀ mọ́ náà lábẹ́ yìí ń.
Naam.
Tí ẹ̀gbọ́n bá wá kú, ìyàwó tó jẹ́ ẹ̀gbọ́n kú, ọkọ wa ń tọrọ wípé ẹ dákun, ẹ yọ̀ǹda àbúrò rẹ̀ fún mi tí ń jọ́ ọmọ ìyá rẹ̀, kó lè bá a máa mójútó àwọn ọmọ ẹ̀gbẹ́ ẹ̀. Sẹ̀ríà ní ẹ̀fẹ́ ẹ fi fún kọfẹ́ àfàyélẹ̀ kí wọ́n má wà lábẹ́ òrùlé kan náà ní sẹ̀ríà ọ̀fẹ́. Àbí ẹ̀gbọ́n wa kọ́kọ́ lẹ̀, ó bínú, àwọn bàbá wa ní ẹni tó fẹ́ nu àní odó tọkọ rẹ̀, ọ̀tá yarí, lọ́ba bínú kẹrù pé wọ́n fẹ́ má ní àkó wọn fẹ́ wọ́n yà kú ni kíní kan ni. Àwọn bàbá wa fẹ́ dáa la wọn ni ìwọ àbúrò rẹ̀ ní jùwé.
Naam.
Jùwé.
Naam.
Lè fẹ́ tọ́wọ́ gbọ́dọ̀ sí lẹ́nu ẹ̀ lè fẹ́. Sẹ̀ríà ní kí jùwé ọ̀fẹ́ toro ti kọ́kọ́ lẹ̀, ó ti ṣe ẹ̀dá, ó ti ṣe ìdá rẹ̀ tán, ó ti bá tiẹ̀ lọ, ó lè fẹ́ àbúrò rẹ̀ báwọn. Òun lójú sọ pé ńgbà ọjà pé tó bá kú náà ó lè fẹ́ òun nígbà tí ń bẹ láyé tọkọ lẹ̀, ó lè fẹ́ òun ló kéwú fẹ́ yìí tí mo kọ́ sọ lẹ́ẹ̀kan òun náà.
Masha Allah.
Sẹ́ẹ̀tì wá gbọ́ sẹ̀rí àyíbá wọn.
Àgbọ́yé bàbá.
Èyí bí èyí tá a wá délẹ̀ kan wípé wà aláhìlú azwajukum allatina fi aslabikum.
وحلائل أبنائكم الذين من أصلابكم.
Ìyàwó ọmọ rẹ̀ ò gbọ́dọ̀ fẹ́, àbí ó wá ku ọmọ téèyàn adopt, téèyàn gbà tó adopted child, ọmọ tó gbàbọ́, ó ti yé.
Àgbọ́yé.
Bọ́yá motherless baby àbí kílẹ̀ mọ́ pé lọ gbà á tọ́ ni, àbáwọn tọrọ wọn ebùn lọmọ tí wọ́n máa ra ọmọ òun tó wá rà, òun lọ́ wá fẹ́yàwó. Ńgbà wá fẹ́yàwó, ó ṣe sége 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 sége, ọkọ ìyàwó lé olóhùn ọ̀fẹ́ mọ́ ni. Bàbá tó adopt ọmọ yìí, òun náà ló ṣèyàwó fún wọn, òun náà lọ náwó ń jọ yìgì, ló ṣe gbogbo ẹ̀, ó wá kọ̀ ọ́ lẹ̀. Sẹ̀rí àfaramọ́ kí bàbá wọn fẹ́ ọmọ ni tọ́ba wù nígbà tí èso òun ló bí tó a nífi yín sínú àláìlú àbùnáyìí kún wípé ìyàwó àwọn ọmọ yín, Ọlọ́run ti fi kọ́ mọ́ sí kémínì àsìlábì kún ọmọ tó jáde ní káràbàdì yín látara àtọ̀ yín.
Masha Allah.
Àmọ́ èyí tí èsè àtọ̀ ìyàn, ọ̀rá ni o, ọgbà àtọ̀ ni o, ó ṣe kan ni o, ọmọ ọ̀dọ̀ rẹ ni o, ó ti yé báwọn tí wọ́n sì ń pè lọ́mọ rẹ. Sẹ̀rí àfaramọ́ kí ẹni wọ́n fẹ́ ìyàwó tó bá kọ̀ ọ́ lẹ̀, àmọ́ kò gbọ́dọ̀ jẹ́ àgbà lọ́wọ́ rẹ̀. Èyí ń àyà iṣẹ́ nínú àyà yìí tọ́sọ̀ yìí ń lọ́ba ń wá àyà ṣé Suratul Ahzab ni.
Okay.
Falamma qada Zaydun minha wataran zawwajnakaha. Báwọn èyí ń ní ó ṣẹlẹ̀ láyà Ànábì wa Muhammad. Àmọ́ àwọn èèyàn dáadáa pa irọ́ lérí àyà yìí púpọ̀. Àyànjú ẹ̀ bá a bá yanjú ẹ̀ tán lónìí, àyànjú ẹ̀ jọ mi ó ti yé báwọn. Èyí wọ́n lọ ṣáájú ẹ̀.
وإذ تقول للذين أنعم الله عليه.
Ìjọ tó ń sọ fún ẹni tí Ọlọ́run ọba ṣèdẹ́ra fún pé kó di mùsùlùmí ń bọ̀.
Níma Islam, ẹni tọ́lọ́ ń ṣèdèrà pé kó di mùsùlùmí, òun ni Zaidu bun Harisa. Zaidu bun Harisa rè ọmọ ọ̀dọ̀ ànábì ni, adopted child ni, alwaladul mutabanna, ọmọ tí Àdíjà ọgbàtọ́ nígbà tó fẹ́ ànábì, tí ànábì ò tí ń délé ànábì ló ti gba Zaidu bun Harisa, ló ti gbà sọ́dọ̀, ó adopt ẹ̀, ó wá adopt ẹ̀ débi pé bí ó wá dá adé tí Zaidu dá tá ànábì fẹ́ràn ẹ̀ dé, wọ́n máa wá pè ní Zaidu bun Muhammad, Zaidu bun Muhammad. Ànábì èbí ma kankan, Seidu ni àwọn èèyàn rí lákọ̀ bí ànábì kèbí ma kankan, wọ́n á máa fi pé Seidu ní àwọn àpá ànábì ní baba Seidu, àwọn kò Seidu ní ọmọ ànábì, ọmọ Muhammad, tí àwọn ànábì ò tí ì da ànábì ńgbà náà. Ńgbà wá yá tó nípa ànábì náà bímọ tí gbogbo ẹ̀yà ńgbà tó yá tí Seidu ọ̀fẹ́ yàwó ànábì ọwá Seidu wá fẹ́ Zainab bintu Jahsh. Zainab bintu Jahsh yìí, Umayma nìyá rẹ̀. Umayma yìí ọmọ Abdul Muttalib ni, àbúrò bàbá ànábì ni Umayma, àbúrò bàbá ànábì lóbìnrin ni, ó ti yé, òun ni Umayma, òun ló wá bí Zainab bintu Jahsh. Àyè bẹ́ẹ̀ kọ́ ń jásí pé ọmọ kí la máa ń pè obìnrin tó bá jóbìnrin, ṣé sísá náà la pè? Bí sísá náà la máa pè ní tó bá jẹ́ obìnrin tá à ní pè lọ́nkù, ọkùnrin ní jẹ́ ọ̀nkù, mi ọmọ yìí tán pé
Níìsì wọn pè ní
èyí tó bá wò pé mẹ́ ọ sáà jásí wípé àbúrò bàbá ànábì lóbìnrin, òun ló bí Zainab yẹn. Ok, ìgbà tó wá di pé Seidu ó fẹ́ yàwó, Zainabu yìí ni Seidu fẹ́, ànábì náà ló fi wọ́n fúnra wọn. Nígbà tá ànábì wá fi wọ́n fúnra wọn, Ọlọ́run ti wá sọ fún ànábì kalẹ̀ wípé wà ànábì inú wáàyí ni, àmọ́ wáàyí tí ò di àyà ni. Ọ̀gbọ́, wáàyí tí ò di kíni, tí ò di àyà. Wáàyí tí di àyà ni wáàyí tí ó bá wá tó bá jáde lẹ́nu ànábì. Ńbẹ́nu wáàyí tó já sí wípé wáàyí lọ́lọ́run fún ànábì, màláíkà jí ló mú wáàyí wá, àmọ́ ànábì ó sọ jáde. Inú ẹ̀ ni eléyìí tá a wí, àyà ni tá ànábì ò ké jáde. Ìgbà tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀, o ti bá wọn challenge tó padà wá lẹ́yìn rẹ̀ ni àyà tó jáde, òun ló jẹ́ àmọ́ ń tó ṣẹlẹ̀. Ọlọ́run sọ fún ànábì wípé Zainabu bintu Jashi tó fi fún Seidu bùnà Harisa yìí, ìwọ ló ní, ìwọ ló fẹ́, torí ó padà kọ Seidu, Seidu ó padà kọ́ lẹ̀, tọ́ba yìí ti kọ́ lẹ̀, ìwọ ànábì ló fẹ́ kọfẹ́. Ọ̀gbọ́, àṣẹ ti wá látọ̀dọ̀ Ọlọ́run bẹ́ẹ̀, àmọ́ ànábì ò lè sọ jáde pé àti wá gbọ́ bóòlù yẹn ṣerú ẹ̀ tí wọ́n sì ń fowó kọ mí pé ọmọ yìí pọ̀ mọ́ mi ni. Àyà ló sì wá wípé tó bá ti kọ bí lẹ̀ kí n fẹ́. Ó ti báwọn kì í jẹ́ pé ó wu ànábì, torí pé nínú àkọọ́lẹ̀ tí wọ́n kọ́lẹ̀, ìtàn bú tí wọ́n kọ́lẹ̀ ni pé Seidu Zainab bintu Jahsh ni wọ́n wu ànábì, ànábì wá láìkẹ̀ kọ́dà ànábì máa lọlé Seidu, tí ọba bá ń lé ànábì ọmọ wa wò ó, yọ máa yọjú wò ó, ó ti eré ibú tàn nìyún. Èyí wọn ọ̀dà fi hákì Rasul, wọ́n kọ̀ yín wọn láti hun má ànábì lẹ́sẹ̀ ni láti fi sàbúrú fún sí Ọlọ́run. Ṣé kọ́ sí mu gbọ́ mi yé? Èyí wọn ò sí nínú tọ́ba làákà yìí mu láti sọ̀rọ̀ ẹ̀, gbogbo èyí wọn ẹ̀hún ọ̀rọ̀ ni, àmọ́ bó ti rí gan rè. Ọlọ́run ti sọ́fà ànábì, ànábì wọn ò pé bóòlù yẹn ti sọ yìí, kí wọn á ké yìí kọ́ ká pé àyà dé, ká pé ń táyà ń dérè wípé tí Seidu ọkọ̀ ìyàwó rẹ̀ lẹ̀, tọ́ba yìí ti kọ́ lẹ̀ o, èmi lọ́lọ́run ní ń fẹ́, bóòlù yẹn ti rí ẹ̀ táwọn èèyàn ò ní pè mí pé ikhtilaqul aqwal ni wàhtira.